Tí ò bá jẹ́ bó ṣe jẹ́ ni, kéèyàn tó dé ààfin, ó yẹ kó tó ilẹ̀kùn bíi méje tó máa kàn. 16, mo ní kí n compress ẹ̀.
Òun ni ló tún fẹ́ màmá.
And now, torí pé ibi tá a wà yìí, wọ́n ti sọ di ta alákọ̀wé, ìdí tá a ṣe máa compress gbogbo ẹ̀ nìyẹn. Ṣe rí èèyàn kọ̀ọ̀kan wá kọlẹ̀kùn yẹn lẹ́ẹ̀méje. Bẹ́ẹ̀ni, àìṣe kó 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 kó. Owó gidi ni ẹ fi kan bíi 5,000 per tó kó kan. Ẹ̀kú abọ́ ẹ̀kọ́ gbogbo ẹbí ọkọ̀ ẹ̀ máa rọra. Ẹ̀kú abọ́ ẹ̀yin ẹbí ọkọ̀ ẹ̀ máa rọra. Ṣàlàfíà lẹ́yìn o. Àlàáfíà làwọn wà. Àti gbogbo ẹbí yìí káàbọ̀ sí ilé bàbá òkú ọ̀sìn. Àsọ pé
Ó ṣe mistake.
Ẹ ti wọlé, ẹ máa ṣí fìlà ó darí. Ẹ jẹ́ kí gbogbo wa wọlé sínú ilé. Ayọ̀ tẹ́ ẹ bá dé nílé máa bá padà sílé. Ó yá, ẹbí aláyọ̀. Ẹbí aláyọ̀. Ẹbí rere, ẹbí aláyọ̀. Wọ́n ti dé ẹbí aláyọ̀. Ẹ ṣé. Àkìkọ́ bá ní mọ̀rọ̀. Àwa kì í rọ́bà fín. Àwa kì í rọ́bà fín. Ìkúnlẹ̀ là ń kọ́ba. Ìdọ̀bálẹ̀ là ń kọ́ba o. Tótó tótó kábíyèsí. Ah, grandpa, grandpa, wọ́n làwọn yọ̀ǹda sí ẹ dìde. Ẹ̀ àwa tó jẹ́ pé tá a bá kúnlẹ̀ I need the help. Ẹ jẹ́ ká dìde. Ṣùgbọ́n àtọ́ jẹ́ pé tá a bá kúnlẹ̀ àlè dìde fún wa, ẹ jẹ́ á dúró síbẹ̀. Mọ́mí, ẹ̀yin ẹ dìde. Ẹ jẹ́ káwọn young men yẹn kọ́ wà ń bẹ̀. Ó yá, alágẹ̀lẹ̀ kíkì yẹn kíákíá.
Wọ́n ní kí là ń fọ́ ọba pé ọba ò ọba láṣẹ ọba. Kí là ń fọ́ ọba pé ọba ò ọba láṣẹ ọba. Ẹ máa wí tẹ̀lé mi. Ẹni kábíyèsí o. Mo yíká ọ̀tún.
Mo yíká ọ̀tún.
Mo yíká òsì.
Mo yíká òsì.
Fún gbogbo ọba aládé tó wà níbí pátápátá. Àgàgà bàbá mi, Ọọ̀ni of Ilé Ifẹ̀. Kábíyèsí o.
Ọba ń kí yín o. Ẹ ṣe ẹgbẹ́ agbára lẹ́sẹ̀ ti gbìyànjú. Àwọn màmá oní màmá jọ náà ti kúnlẹ̀ gbẹ̀yìn. Tí ìbá ṣọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ ọmọ náà ni. Ẹ̀ẹ́dẹ́ bá ti ń kí wa nífẹ̀ẹ́ àwọn àtìkú náà wà kalẹ̀ máa rántí wa wà ń bí. Ìfà tó yẹ kí ní kẹlẹ́ jókòó ni because torí pé Èkó la wà. Especially tí yóò bá wà ní Ìkàtẹ́ land. Ó yẹ kó lè palẹ̀ láró. Torí pé
Mi ò fẹ́ káwọn boys dúró lè yín ta ṣe dá kọ́lẹ̀.
Tọ́rọ ni bàbá ń fẹ́ iná tata. Bàbá ti rí yín ká máa fọyà. Ẹni rere lẹni tó bí wọn. Wọn ló wọ́n lè yan tata. Wọ́n ní bàbá ń fẹ́ yán tata. Bàbá ti rí wọn ká máa fọyà. Ẹni rere lẹni tó bí wọn. Ló wọ́n lè yan tata. Ẹbí aláyọ̀ ló wọlé. Ẹbí ìṣọ́ra mẹ́kún o. Àwọn tó ké ọ̀nà láti ìlú Ẹ̀gbá. Ẹ bàbá ń fẹ́ yá tata. Bàbá ti rí wọn ká máa fọyà. Ẹni rere lẹni tó bí wọn. Wọn lówó wọn lè yá tata. Yà ìwọ fẹ́ yá tata. Bàbá ti rí wọn kó máa fọyà. Ẹni rere lẹni tó bí wọn. Wọn lówó wọn lè yá. Amen. Àwa tá a ti fowó ṣe ẹja jókòó. Àwa tá a bá ti fowó ṣe débẹ̀ o. Ojú mi ń tẹ̀lé yín. Ẹ̀dà kan lẹ̀kẹ́kọ̀ọ́. Èkó láwa yìí, ìlú jẹ́bi dànù. Ẹ ṣé, please take your seat. Tí ń kọ orin wípé mi ìbá lẹ́gbẹ̀rún ahọ́n fún ìyìn olùgbàlà, ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Tí n ta dẹ̀ máa lò ní la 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 dé dé dé. Èmi ìbálẹ́gbẹ̀rún ahọ́n.
Dúpẹ́ lọ́wọ́ ẹ̀ torí pé o tiẹ̀ wà láyé. For him that is alive, there is hope. A living dog, the Bible says, is better than a dead lion. It is not over with you. Jẹ́ kí Ọlọ́run gbóhùn ẹ̀, jẹ́ kí Ọlọ́run gbóhùn ẹ̀. Pé Ọlọ́run, mo dúpẹ́ torí pé o kà mí máa wà láàyè. Torí àwọn tá a jọ ṣàánú rẹ̀, wọ́n ti kú, wọ́n ti lọ. Àwọn tá a jọ dòní o, ó lè dọ̀la ká má rí mọ́. Kò gbowó, kò gbòbí, kò gbẹ́ kankan lọ́wọ́ wa, kò tó dá wa sí o, ẹ̀ka kan. Ó bá rice lọ́dọ̀ yóò la ọjọ́ tó bá yín àtọ̀bẹ̀ ẹ̀gúsí ó wo ọjọ́ tó jẹ́ dòdò àtẹ̀wà ló bá lórí table daddy, ó jókòó tí wọ́n ó lò ó. Kákọ̀dẹ̀ béèrè pọ́nmọ́lẹ̀ ibo ni. For example, tó bá lẹ́jọ́ ọmọ Ghana la fẹ́ fọmọ wa fún, èmi kàn máa ní oyan mi ká ká ká, oyan mi kó kókó, oyan mi yé, oyan mi yé, abọ́ yìí àbùkù oyan. Ìyẹn tún ti bọ́ síta. Tó bá lọ́jọ́ ọmọ Ìgbò nǹkan, máa kọ̀kọ́ mi síwájú, máa kọ̀ wá ní zọ̀bù zọ̀bù èyí, zọ̀bù zọ̀bù zọ̀bù. Nàìjíríà dẹ̀ tóbi, tọ́mọ̀ bá lọ lẹ́bọ̀ tó bá bọ́ sílẹ̀ Kàlàbá ńkọ́, akọ̀mọ́ ní abasi ayaya. Ìtumọ̀ ẹ̀ ní pé getting to the roots. Inú mi dùn láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé bàbá tí Ọlọ́run fi Adésọ́lá Olúwatóyìn Mojísọ́lá fún. Èkíní is a Nigerian. I'm proud to be a Nigerian. Torí tí daddy bá wá bẹ̀rẹ̀ sí ní sọ òyìnbó, ká má rò báwọn náà tún bí Obama ni mo ṣe tètè sọ wípé ọmọ Nàìjíríà ni wọ́n. And I also announce to you where daddy is from. Ṣùgbọ́n ẹni tó bá kọ́ba lórí ìdúró, ó kọjá àyè ẹ̀. Bí mo ṣe lọ lórí eékún mi. Torí pé tá a bá sọ̀rọ̀ Ifẹ̀, a sọ̀rọ̀ gbogbo Yorùbá kingdom all over the world. Bí mo ṣe ní bí mo bá mi lọ sóde máa wí, fọ́mọ wúyẹ́ wúyẹ́. Kábíyèsí sà.
Fọ́mọ létò létò.
Ee, orí yìí ó, àwọn Ifẹ̀ dá ìdìbò kẹjọ. Fún mi lọ́mọ ẹ̀ma ní bàmá ọ̀hún o. Bí mo bá mi lọ sóde màwí, fọ́mọ kábíyèsí o. Bí mo bá mi lọ sóde màwí, fọ́mọ létò létò. Orí o, orí o, fún mi lọ́mọ ẹ̀ma ní bàmá. Àwọn àmàlẹ́ níbẹ̀ o, orí ẹ̀jọ̀. Àbárajà Olúwa ṣe. Àwọn àmàlẹ́ níbẹ̀ o, olúlé ọmọba ìyá àjà àmàta. Àbárajà Olúwa. Èrè kárẹ̀ lẹ́bi o. Èrè kárẹ̀ lẹ́bi. Ajé ọjà ìfẹ́. Kárẹ̀ lẹ́bi o.
A combination of Ife State, pardon me, I choose to do it that way today. Lọ́tún lọ́sì la wà ní ìkàlẹ̀. Mo wá wo ìwé tó wà lọ́wọ́ mi pé ta lè yàn tí ẹ lè wá fún ọmọ ọ̀fẹ́ fún gan tó máa jẹ́ kí gbogbo àwọn kábíyèsí o kọ́ kúrò láàfin pélé ní àwọn láti jókòó. Mo wá rí i pé aṣọ ọmọ ìyá tiẹ̀ ni wọ́n. Honestly, sir, I want to bring to your attention pé àwọn tó jókòó síwájú yìí, Ọlọ́run fẹ́ràn wọn díẹ̀ jà wa Yorùbá tó kù lọ. Ẹni kí ló dé tí mo sọ bẹ́ẹ̀? Ọ̀dọ́ mo ti ní pé wọ́n bọ́ kakílẹ̀, wọ́n wà gbádá, Ọlọ́run dẹ̀ yọ̀ǹda fún wọn. Àbí báyìí sí. Wọ́n lọ wọ́n go first time, wọ́n lọ go tuẹ́ tuẹ́ tuẹ́, wọ́n lé wọn, àwọn kò léra wọn. Wọ́n lọ wọ́n go second time, wọ́n tún lọ go tuẹ́ tuẹ́ tuẹ́. Kò sẹ́ni rọ̀ wọ́n lóye, àwọn kò kúrò ńbẹ̀. Ọpẹ́lọpẹ́ àdúrà mọ́ bóyá bàbá tún ti ẹ́ ní oṣù ọ̀gá kan. And after the national anthem of Nigeria, when you meet with anybody from that town, anywhere all over the world, àwọn náà ní unifying anthem tó máa ń kọ. Bá a ṣe ní nífẹ̀ẹ́, àwa Ifẹ̀ náà copy o. Ẹ máa wò wọ́n, tá a bá kọ́ àwọn original wọn ní kọ́ lórí ìjókòó wá dìde kọ́. Èkejì ní pé ṣẹlẹ̀ ni tó bá ń kọrin fún, especially tó bá ń làágùn bíi tèmi, wọn lè jẹ́ kó lọ pẹ̀lú ọwọ́ òfò. Tìbá ní lórí òkè òun tẹ́lẹ̀, ibẹ̀ la gbé bí wá sí o, ibẹ̀ la gbé ẹ̀yin náà. Ibẹ̀ òní. Ó ti yá o, ayọ̀ ayọ̀ wá wá lórí Olúmọ. Máyọ̀ máyọ̀ o, lórí Olúmọ. Abẹ́òkúta ìlú Ẹ̀gbá, n kò jẹ́ gbàgbé rẹ̀. Wọ́n gbé ẹlẹ́kẹ̀ ọkàn mi ní ìlú odò ọ̀yà. Èmi ò fà Abẹ́òkúta ṣò, mo dúró lórí Olúmọ. Máyọ̀ lórúkọ Ẹ̀gbá o. Èmi ọmọ Lísàbí ó tún yọ, máyọ̀ máyọ̀ wá wá lórí Olúmọ. Máyọ̀ máyọ̀ o lórí o. Ọ̀yàyà rẹ̀ mọ̀, ọ̀yàyà rẹ̀ mọ̀, mo ti ká bá rojú kó. Ọ̀yàyà, ẹ̀jẹ̀ tó, ọ̀yàyà, ọ̀yàyà rẹ̀ mọ̀, ọ̀yàyà rẹ̀ mọ̀, mo ti ká bá rojú. Ìyá ìyá o, ọmọ Lísà èdè o. Ẹ̀wẹ̀lẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀. Ẹ̀wẹ̀lẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀. A kò máa bójú sunkún ara wa. Amen. Ẹ̀rí pọ̀ original gbogbo wọn, mo rò béèyàn kan wọn á tiẹ̀ jókòó. Mo wá tún wo ìwé náà. Kì í ṣe àwọn ẹbí Ṣórẹ̀mẹ́kún nìkan ló dé báyìí lálejò sà. Àwọn ìdílé Yétì all the way from Ìpẹ̀rù Rẹ́mọ. I was gonna say it pé téèyàn bá ń lọ́rẹ̀ẹ́ daddy, tí bá pe àwọn Ìjẹ̀bú tí bá ní wọn kọ́ dìde ń bí, then ẹ rí i pé character ẹni tó wà involved ló wà questionable. Torí àwọn Ìjẹ̀bú, I'm telling you, béèyàn bá ń dáná, tẹ́ ẹ̀ báyìí tí ìdáná débẹ̀, àwọn onítọ̀hún ò tí ì pè é. Ẹ mọ̀ dí, àwọn ni mo rí tó yẹ pẹ̀lú pé wọ́n sóde wọn múra jọ ní nǹkan lọ. Ìmọ̀ kí ló dé tó máa ń ṣe náà. Ìyẹn máa ṣọ́ wọn tó bá máa dìde. Àwọn ọlọ́mọ ènìyàn kìkìkì tí ò lè kìtàn, màálù pàápàá ràn lọ́wọ́, ẹ mọ tí màálù sọ, ó ṣe Ìjẹ̀bú. Bíṣu ọmọ bá jìnnà, bá jìnnà. Báyọ̀ ọmọ bá èjì rẹ̀, ọmọ sí nílẹ̀ ó ṣe é. Permit me to digress. Mo ráwọn méjì níwájú mi. Wíníwíní lójú orogún.
Ọlọ́run bẹ pẹ̀lú wa. Bàbá wa Emmanuel Akínyẹmí Ṣórẹ̀mẹ́kún, bí èèyàn bá rí bàbá this hour dìde tó dé fìlà báyìí. Ah, tí ìbá ṣe pé nǹkan ń lé bàbá, jẹ́ pé bàbá gan lé nǹkan. Ohun tí bàbá lé dé Ifẹ̀ lẹ́nu wá ṣàlàyé ẹ̀. Ni mo ṣe máa béèrè lọ́wọ́ alága, what is your mission here? Mo kí màmá wa, Her Majesty Olórí Naomi Ṣílẹ̀kùnọlá, Ṣílẹ̀kùnọlá, aya Ògúnwùsì, the Olórí of Ọọ̀ni of Ife Kingdom. Ẹ bá mi kí wọ́n pé kábíyèsí. Àwọn akọ́wà tá a fẹ́ gba recipe bójú wọn ṣe ń dán yẹn. Àti kéde mi bẹ́ẹ̀ ló ń ṣọ̀dà, bóyá kì í ṣe original mo kù. Alága, èèwọ̀ lẹ́yìn bá. Ẹja mọ̀ ní sọ yìí kí ló wá níbí? Kí ló ṣẹlẹ̀ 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 ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gọ́gọ́gọ́gọ́gọ́gọ́ sẹ́? Alága, èèwọ̀ lẹ́yìn bá nínú ilé wa. Àwa ti gúnyán o, àwa ti tún ṣe rice, àtúnṣe bí mo ṣe sọ pé alága alága. Ẹ ṣàlàyé ohun tí ẹ bá wá. Ẹ ṣàlàyé ohun tí ẹ bá wá. Wàsílẹ̀ ìfẹsẹ̀. Ọ̀gá alága mi ṣàlàyé.
Ṣàlàyé o, ṣàlàyé o.
Ìlú mi
Mummy, báwo lẹ ṣe rí ti ayẹyẹ ìgbéyàwó eléyìí tí ẹ ṣe darí ẹ̀ tán sìn? Kí lẹ lè sọ nípa ẹ̀?
Ẹ adúpẹ́ torí pé ọmọọba ni ẹni tó ń ṣe ìyàwó. Nítorí náà, àwọn oríṣiríṣi àwọn àrà tá a máa ń dá nínú ìgbéyàwó ní ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ la fi hàn lónìí. Bí kẹrí àwọn onílù àti ṣẹ̀kẹ̀rẹ̀ tí wọ́n mú ọmọọba wọlé. Yorùbá bọ̀ wọ́n ní àkírọ́ ọmọọba ká má rí àmì dànsákì lára ẹ̀. Gbogbo dànsákì téèyàn nílò láti rí lẹ́ni òun láti rí nítorí ọmọọba.
Báwọn ginger swagger tẹ̀ ń
Ẹ ṣáà máa wò ó ti yín, anointing látọ̀dọ̀ Ọlọ́run ni. Àwa náà kan Ọlọ́run ni ó jèrè. Kò sálára kankan tẹ́nikẹ́ni lè dá àfi tá a bá fún lórí ọ̀fẹ́. Ṣùgbọ́n a bá ṣe bẹ́ẹ̀, a bá ṣe bẹ́ẹ̀, èmi náà dọ́gbọ́n ọgbọ́n àfi scope sí i. Ẹ̀yin lágbolágbo, ẹ̀yin tẹ́ ẹ dá mọ̀ lórí Kí la rí gbọ́, tẹ́ ẹ bá ti fẹ́ máa gbọ́ ètò yẹn gangan rèé, ń gangan ní ibi tó ti ń ṣẹlẹ̀ rèé. Ẹ̀yin ṣáà máa tẹ́tí sí lórí Kí la rí gbọ́. Ìrẹ̀lẹ̀ tí yín máa máa gbọ́ o, torí mo mọ̀ pé ìròyìn rèé òun ni Kí la rí gbọ́ màá máa mú wá fún yín.
Ẹ̀yọ́ ọmọ Ẹ̀gbá, ọwọ́ yín dà? Torí tí ẹ bá fẹ́ mọ́ lùmọ̀,
Ẹ lọ ṣe bá fọ́lùmọ́.
Kò sáwọn ọmọ Ẹ̀gbá ń bí. Èmi ìyàwó yín mo wà wájú ìyàwó lóhùn. Tí ẹ bá fẹ́ mọ́ lùmọ̀,
Ẹ lọ ṣe bá fọ́lùmọ́.
Bẹ́ẹ̀ bá ti dé Ìkìjà,
Ẹ dúró wá bá ọ̀tún yẹn.
Bẹ́ẹ̀ bá ti dé Ìkìjà,
Ẹ dúró wá bá ọ̀tún yẹn.
Ọ̀nà wo lẹ ó gbé gbà? Tá ò ní wọ́n gbé kó sí o. Ọ̀nà wo lẹ ó gbé gbà? Tá ò ní wọ́n gbé o. Oní bàbá dènà dènà o.
Ìfẹ́ ṣíṣí, ìfẹ́ ṣíṣí kì í dènà ọ̀dọ̀wọ̀, ọkọ̀ bá fẹ́ ṣíṣí.
Bàbá dènà dènà o.
Ìfẹ́
Tó gbẹ̀kọ́ Adesola Olúwatóyìn Mojísọ́lá, she's a lady that is A to Z. She's adorable, beauty. Adesola, correction, Adesola ni. Mo ní Ṣọlá o, Ṣọlá o, Ṣọlá o, Ṣọlá o, Ṣọlá o, Ṣọlá o. Olúṣọlá mi baby, ọmọ daddy, mummy daddy, àwọn bẹ̀rẹ̀ ẹbí fún wa. Mummy daddy, àwọn bẹ̀rẹ̀ Adéṣọlá ò fẹ́ mú ṣaya.
Ẹbí fún wa. Ẹbí fún wa.
Kó máa bí nọ́ọ̀sì, kó máa bí lọ́dà o.
Ẹbí fún wa.
Kó bí lẹ́yà, kó tún bí lọ́kọ.
Ẹbí fún wa.
Jésù Olúwa wa, àbòmí rèé.
Kábíyèsí o, sọmọdé, ohun tó sọ ní tó sọ fún wa ni pé wọ́n lámọ àwọn lójú kò kúrò. Ó wo ọmọ yín, ó wò ó, wò ó, wò ó. Èyí tó lóyìnbó ń pè ní lookery. Offence number one. Kí èèyàn rí ọmọ ọba láì tí ìgbàṣẹ lọ́wọ́ kábíyèsí kó tún máa bá sọ̀rọ̀. Èyí tó lóyìnbó ń pè ní thuggery. Offence number two. Àwa tiẹ̀ tí ìgbàṣu lọ́wọ́ wọn, níṣẹ́ ló ló ń fọwọ́ kan wọn bá. Èyí tó lóyìnbó ń pè ní treachery. Offence number three. These three are punishable under the customary law of engagement. Ìdájọ́ mi ni wípé ọmọ yín ṣọbákùnrin lẹ pé ẹjẹ tètè béèrè ọkùnrin lọmọ wọn. Ọmọ yín ọkùnrin yẹn, bí ó bá bí ìbejì lẹ́ẹ̀mẹ́ta, kò ní ṣíwọ́. Ó ta yín lọ́rùn?
Bẹ́ẹ̀ni.
Yóò bí lẹ́ẹ̀kínní, yóò bí lẹ́ẹ̀kejì, yóò bí lẹ́ẹ̀kẹta. Ṣé kò bí lẹ́ẹ̀kẹrin? Ó tó, ẹ má lọ ọmọ bá lò kù. Ẹ jẹ́ kí ẹ̀mí mímọ́. Orin kan sọ sí mi lọ́kọ̀, ó ṣe parí bótó rí bótó. Ẹ kọrin kí n gbọ́. Parí bótó rí bótó mo bá bótó. Parí bótó, parí bótó rí bótó mo bá bótó. Ta ló lè rí kó má lè yó? Kábíyèsí sà, ẹ bá wa ṣí lẹ́tà mi sà, ẹ ṣí sà, sà, ẹ ṣí. Daddy, ẹ má ka ìgbélé ní, ẹ jẹ́ kó dún, ẹ jẹ́ ẹdún kó dún. Ah, daddy, ẹ tún mú change ní, ẹ má mú change, ẹ má mú change. Wálé mi náà ní máa gbà yókù tó bá yá. Ẹ mò ń bọ̀ lọ́dọ̀ olórí o. Kẹ́mọ ní àti gba lẹ́tà ayọ̀, àwa gba lẹ́tà ayọ̀, a gba lẹ́tà ayọ̀, èṣù onífàlẹ̀. Bóyá ẹ wá wò ó, ẹ wá wò ó. Bóyá ẹ wá wò ó, ẹ wá wò ó. Ẹ wá wò ó t'Olùgbàlà ṣe. Ẹ wá wò ó. Sẹ́kítì, má jẹ́ kátẹ́gùn pé ìtọ́ fún mi lọ o. Pé ẹ wá wò ó t'Olùgbàlà. Ẹ wá wò ó t'Olùgbàlà. Ẹ bá mi lọ́wọ́ sí and say this letter shall be permanent. This joy shall be permanent. Ẹ sọ bẹ́ẹ̀, mo ní ká ẹ sọ ni o. This joy shall be permanent. In Jesus' name we pray. Kábíyèsí ló níyàwó kan, ìyẹn fine bí ẹni. Olójú kan máa ń dùn tó dùn wáyé wáyé. Kábíyèsí ló níyàwó kan, ìyẹn fine bí ẹni. Bó bá rí ẹ lóde kò jẹ́ fojú pa ẹ́, ó máa kọ́ lé ṣe. Ẹni wà lẹ́nu ẹ̀ ó sì lọ́yàyà. Ẹ ṣé o, ẹ̀rí wà lẹ́nu ẹ̀ ó sì lọ́yàyà. Àyànfẹ́ èèyàn lásán ló lè sọ̀rọ̀. Àyànfẹ́ èèyàn lásán ló lè sọ̀rọ̀. Ẹ̀jọ̀ tá ń fa ní èrè, tá ń fi á ní èrè ọ̀fẹ́ ìfọ̀rọ̀. I can smell that the groom is here. Oya, ẹ kí olóore, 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 ẹ kí olóore. Torí ọmọ ọba Fọláṣadé ni mo ṣe sọ wípé ó ti ṣe é ṣe o, ó ti ṣe é ṣe o, ó
Ti ṣe é ṣe o, àdúpẹ́. Ó ti ṣe é ṣe o, ó ti ṣe é ṣe o, ó ti ṣe é ṣe o. Wọ́n máa kọ́lé wọlé, wọ́n máa bímọ lémọ́, ìwòyí àmọ́dún. Bákan náà, a kí bàbá wa. The Asoya of Ile of Isoya Nífẹ̀ẹ́ sí Ọba Adésínà Ògúnwùsì, the Atilade of Fáṣínà. Ọmọ arówó tawáyà bó bá jẹ́ ti kán náwó, wọn kì í rojú owó. General accountant by profession. Kálàṣọ àsìkò Ìjẹ̀ṣà ló nìyẹn. Kábíyèsí, ẹ wá wàrà tí Ìjẹ̀ṣà ń fowó dá. Èdùmàrè má gbà sáà náà lọ́wọ́ wọn. Ọ̀rọ̀ Ìjẹ̀ṣà bẹ́ẹ̀ lérí ọ̀rọ̀ Ìjẹ̀ṣà. Tíjọ́ tayọ̀ lára ọ̀rọ̀ Ìjẹ̀ṣà. Ọjọ́ ayọ̀ ní òní ọ̀rọ̀ Ìjẹ̀ṣà. Ọ̀rọ̀ Ìjẹ̀ṣà bẹ́ẹ̀ lérí. Tó bá jẹ́ yẹn lọ́lọ́run yìí o, èmi kò dé. Day on day, day by day, all the way, all the way, we go there. Hey, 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 your day. Ẹ jẹ́ kán kọlẹ̀kùn kan wọlé. Ijó ti yá o, owó làbí o, ijó. Ijó ti yá, ijó máa yọ o. Ijó ti yá sẹ́, ijó máa yọ o. Ayọ̀ ọlá. Ọmọ Ṣọ́rẹ̀mẹ́kún. Owó làbí. Ọmọ Ṣọ́rẹ̀mẹ́kún. Ọlẹ́jùrú kọjùrú. Ọlẹ́jùrú kọjùrú. Bóun ẹ kò fàyà gbẹjọ́. Ọlẹ́ fàyà kò fàyà. Bóun ẹ kò bẹ̀rẹ̀ kọjọ́. Ọlẹ́ bẹ̀rẹ̀ kò bẹ̀rẹ̀ kọjọ́. Bóyá ẹ máa gbó ẹ máa gbó. Ẹ ṣé, ladies and gentlemen, this is announcing the arrival of the man that has gathered us all here today. Ẹ jẹ́ bá mi ṣètò ẹní.
Orúkọ tèmi ni Ọmọọba John Olúrọ́pò Ògúnwùsì. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oríire tí gbogbo wa ṣe, pàápàá jùlọ ìdílé wa, ìdílé méjèèjì, ìdílé Ṣórẹ̀mẹ́kún àti ìdílé Ògúnwùsì, tó jẹ́ pé àwọn ọmọ méjèèjì tán jẹ́ tiwa tọ́lọ́run so wọ́n pọ̀ nù. A dúpẹ́ pé gbogbo ìwọ̀n tó jẹ́ pé a ṣe lọ́tùn lósì, gbogbo àwọn tó wá látòkèèrè, àwọn tó wá láti Amẹ́ríkà ni, àwọn tó wá láti London ni, àwọn tó wá láti Canada ni, àwọn tó wá láti Ilé-Ifẹ̀ ni, Òṣogbo ni, ibi gbogbo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. A dúpẹ́ pé wọ́n débí láyọ̀ àtàlàáfíà, wọ́n sì bá a lọ́wọ́ nù kínní. Kó sọ wọ́n di orílẹ̀-èdè ńlá, kán rí kán rí mu, kán rí ná, kán rí lò. Nǹkan eléyìí tẹ́ náà ti ṣe kò ní bàjẹ́ o. Àánú Ọlọ́run máa bá gbogbo wa gbé o. Ẹ ṣé, àdúpẹ́.
Kí wọ́n ní ìmọ̀ràn fún ọkọ àtìyàwó?
Ìmọ̀ràn tá a ní fún tọkọ-tìyàwó òun náà ní pé ká nífẹ̀ẹ́ ara wọn, ká nífẹ̀ẹ́ ara wọn, ká sì bẹ̀rù Ọlọ́run, torí pé ìbẹ̀rù Ọlọ́run òun ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Fídíò bá ń gbé ojú bọ̀dá yìí, kó bá ń gbójú bàbá ọba. Hello, are you here, sir? Can you capture his face and capture daddy's face? Ọmọ ló máa jẹ́ fún yín sir. Ọmọ dáadáa dẹ̀ ló máa jẹ́. Kò ní jọra ẹ̀ lójú. Ẹ̀mí ìgbéraga ò ní gbé wọ̀. Bẹ́ẹ̀ ṣe ń gba ayọ̀ ńlá wọlé yìí, Adéṣọlá yóò ní dòkú. Ọmọ aráyé ò ní fi kan gbà kan lọ́wọ́ yín. Dádì, ẹ ṣì máa dúró jẹun ọmọ. Tẹ bá jẹ tọmọ tó, ẹ máa dúró jẹ tọmọ ọmọ sá. Ẹ ní dúró dè wọ́n kẹ́ ẹ tó jẹ. Ṣùgbọ́n ẹ ṣì máa dúró jẹun ọmọ. Bàbá mi, bẹ ṣe ń nà sùúrù sí i. Ẹ ṣì máa dúró jẹun ọmọ ọmọ. Tọ́wọ́ ti ń jẹ tọmọ kò dẹ̀.
Àwọn ẹni pé wọ́n máa ní rí. Rẹ́rìn ẹja kọrin kọ́mọ kí bẹ́ẹ̀ kọ́mọ rẹ́rìn. Show them your 32 o fẹ̀yìn ẹ̀. Ìbá bọ̀dá yẹn ti méjì. Ìyẹn ní kọ́kọ́. I can see that is an embodiment of humility. Tó bá ṣe akọni, bẹ́ẹ̀ máa gbá ká sókè wọlé rè. Wọn kọ́ lápá akọ ló sọ wọ́n di bẹ́ẹ̀. Apá kan máa wà lókè lọ. Mo rí pé, can you give us your back view? Can you step on the carpet? Come on. All right. Turn your back, turn your back. Ah, better pikin. Fine boy. Ó tó akọ tí wọ́n fẹ́ pọ̀. I can perceive that he's very articulate, very amiable, brilliant and bold, cool, calm and collected, diligent and devoted, dedicated and educated, eloquent and friendly, honest and humble. He's an embodiment of humility, full of integrity, jovial, kind, knowledgeable, learned, responsible, reliable, reasonable. He's very organized. He's very orderly. He's unique. He's understanding. He's unassuming. He's an artillery. He's a bulldozer. He's a caterpillar. He's a terror to the kingdom of darkness. I was just going to tell you that he's generous. Ah, he's very, very generous. In fact, he's generous to a fault. Express your generosity. Fowó níná jọ daddy ẹ̀, kí ló dé? Excuse me, sir, títẹ̀ ṣe wá ní ẹ̀kọ́ nǹkan lẹ̀. Èèyàn gbọ́dọ̀ wá fi kó má sọ̀kalẹ̀ ẹsẹ̀ rúlẹ̀. Ah, ẹgbẹ́ nǹkan lẹ̀ kẹjẹ́ ká mọ̀. Ẹ lọ sọ́dọ̀ daddy àti mummy. Mama, my brother, stand before your new parents. You need to take some steps backward. When I say in the name of the Father, you put your hands up. Ẹ bá mi tẹ́ ẹ bá jẹ́ kékeré yẹn kó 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 pọ̀ kó pọ̀. This is not my real face o. Ẹ ṣe kí á ló ń jẹ́ bẹ́ẹ̀. Please, can you flank him on the left and on the right? When I say in the name of the Father, you put your two hands up. Gentlemen, can you fall in here? Other two hands up, everybody. All chest out. Stomach in the belle. Everybody. If I catch you with a protruding tongue, come on, stop, stop. All right. I know the son. Go halfway. Àwọn àgbàlagbà ló wà lẹ́yìn ẹ mọ́ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ sọ ọ̀nà lu ilẹ̀ kò dí sí. Kó tó dé fẹ́ àti parẹ́ sókè ọ̀nà àti parẹ́ síbẹ̀. Very carefully. I love the Holy Spirit. Everybody ẹ̀ dọ̀bálẹ̀ kẹ́kẹ́ kábíyèsí. Ẹ bá mi gbàdúrà fún yín. Don't sniff the floor. Just raise your head a bit. Orí yóò ní kàdúrà. Ẹlẹ́dàá yóò ní gbàbí. Ìtẹ́ iṣẹ́ yìí náà máa ṣe fọ́mọ yín lọ́kùnrin lóbìnrin. Ẹ̀yin tẹ́ ẹ ti ṣèyàwó, ilé yóò ní dàrú. Àwọn aya yóò ní daya láya. Ẹ̀yin tẹ́ ẹ ti ṣe ní gbégun eléegun o. Ọlọ́run ti kára rẹ̀ á yàn fún yín ní orúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́. Jésù Olúwa wa. Ẹ̀yin ọ̀rẹ́, dìde. My brother, I have a question for you. Torí nílé Ògúnwùsì, a kì í fipá fi ọmọ wọn obìnrin fọ́kọ. Are you under any pressure to do what you're doing? Is anybody forcing you? Are you being tricked into this marriage? Are you being cajoled to marry Princess Adesola Oluwatoyin Mojisola Ogunwusi?
No. No.
Olówó ìpariwo díẹ̀díẹ̀ lolówó dún. Olówó ìpariwo. He just said no. Then it means you're doing this out of your free will, promising to love Adesola with the whole of your heart, with the whole of your might and substance, taking your eyes off every other woman, allowing the breast of your wife alone to satisfy you. Do I get a yes to that? Is it that a yes or yes? Because he mean yes or no.
Yes. Yes.
Torí jẹ́jẹ́ la jókòó tẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Jẹ́jẹ́ la jókòó, jẹ́jẹ́ la jókòó tẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tọ́jú Adéṣọ́lá wa tó wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Abọ́kùnrin fi ẹ́ o, kò ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Abóbìnrin fún ẹ o, kò ti bẹ́ẹ̀. Kábíyèsí o, wọ́n lọ́mọ yín làwọn wá bẹ́ẹ̀ bèbí náà bá bá wọn kúnlẹ̀. Ṣé ni wọ́n dìde sà? Ẹ sọ bẹ́ẹ̀ fún mi pé kọ́ dìde. Ẹ sọ sà. Kí lẹ wí? Yóò gbọ́. Kábíyèsí, tẹ́ bá sọ, màá rí. Tí n bá rí, Màá hàn. Tí n bá hàn, màá gbọ́. Kábíyèsí o, ṣé kó ẹ sọ ẹ pè mọ́. Olórí, do I ask him to get up? Just tell me, just tell me. Then I let him get up and I'll do that. No, you will saw it. Ẹ sọ, ẹ sọ. Ẹ bá sọ, màá rí. Tí n bá rí, màá hàn. Tí n bá hàn, màá ṣẹ̀ṣẹ̀ gbọ́. What are you sawing? Kí lẹ sọ? Ẹhẹ́, wọ́n sọ, gbì, kábíyèsí o. Mọ́mí, kí lẹ sọ? Wọ́n sọ gbì. Get on your feet, my brother. Get up. Get on your feet, get on your feet, get on your feet. Sit in between them and take a picture. Ọmọ ńlá lẹbi, ee, ọmọ ńlá lẹbi, lẹbi o. Ọmọ ńlá lẹbi. Ee, ọmọ ńlá lẹbi, ẹ kú ayọ̀, ẹ kú oríire, ọmọ ńlá lẹbi. Put on your cap. Ee, ọmọ ńlá lẹbi, ẹ kú ayọ̀, ẹ kú oríire, ọmọ ńlá lẹbi. Tẹkinọ́lọ́bì tèmi, ṣé ẹ ti yá? Èèyàn lẹ́ẹ̀ máa yẹ ní yagi. Bàdá yà yẹn dìde lẹ̀, are you done? Thank you. Can you shift base? Sit over there. All right. Má fọwọ́ kọ́ wọn lọ́rùn o. Lọ́ọ́ má jẹ́ kéèyàn dáràn fẹ́ lómi o. All right, take the seat. All right, and take a picture with her then. All right, now get on your feet. Locate yourself in the middle of the Kábíyèsí there will stand behind them. You need to squat. Hello, sorry. You just squat there so that we can capture you with every other person. Just bend over a bit. Torí orí ló mọ̀ lọ́la, orí ló mọ̀ ọ̀la. Bóyá wàá jẹ gómìnà ọ̀la, orí ló mọ̀. Orí ló mọ̀ lọ́la, Ayọ̀ọ́lá, orí ló mọ̀ ọ̀la. Bóyá wàá jẹ gómìnà ọ̀la, orí ló mọ̀. Ìfá tó lè máa fit, honestly. Senator kan, minister, gbogbo ẹ̀. Bá president máa fit máa ń tẹ̀ wò. Now get on your feet. Photographers, back to your former position. Come and sit in between your parents here. Torí ọmọ o, èyí fẹ́ dàgbà. Ọmọ o, èyí fẹ́ dàgbà. Owó lábí dàgbà ó dà láyà. Ọmọ o, èyí fẹ́ dàgbà. Á Èdùmàrè fún wa lọ́dún ọmọ. Èdùmàrè fún wa lọ́dún ọmọ. Ayọ̀ọ́lá máa ń dá mi lọ́rùn o, Èdùmàrè. Mo láìkórí ẹ̀gbá tó sọ pé àjọba, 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 aládé o, ẹni ṣe gbàgbọ́, kéèkì ṣe lẹ́yìn your face, àjọba. Ó yá láwù ẹ̀rẹ̀rẹ̀, ẹ̀rẹ̀rẹ̀. Kọjú sí wọn níbí láwù ẹ̀rẹ̀rẹ̀, ẹ̀rẹ̀rẹ̀. Torí pé owó lè là ń lò. Thank you. Take off your cap. Friends, join him there. Iye ìdọ̀bálẹ̀ tó kù ọ̀pọ̀ rárá. We're in year 2020 and he has gone once. So he has 2019 more to go. Ayọ̀ ọ̀la, ayọ̀ ọ̀la. Ayọ̀ ọ̀la, ayọ̀ ọ̀la. Ọmọ ṣúrẹ̀ mẹ́kún ayọ̀ ọ̀la. Ọmọ ọmọ òye tí bọ̀bá ti dé. Ẹ sọ pé owó làbí, owó làbí. Owó làbí. To the left, to the Tó wà ní ojú 2,000 ẹ multiply by 10, that's 20. Ẹ dúró mú ṣéǹjì. Mo yọ̀ǹda change. Thank you, God bless you, sir. In the name of the Father, everybody, two hands up. And of the Son, bend over very carefully. And of the Holy Spirit, go. Ẹ bá mi sọ fún ọ pé yóò dára fún wọn. Ẹ sún ẹ fún tinútinú o. Torí Ọlọ́run rí ẹ o, mo ṣàdúrà bí òde nú. Ọlọ́run rí ẹ. Ọlọ́run rí ẹ. Mo ṣàdúrà bí Jésù Olúwa wa. Ẹ dìde sókè.
Inú mi dùn gidigidi gan. Mo dẹ̀ wish on happy marriage life. Lẹ́yìn ìjà, lẹ́yìn ìyàwó tá a ṣe yìí, ọmọ mi bèjì bèjì lẹ́ẹ̀mejì ni mo fẹ́ kó bí fún un.
Wọ́n wá gbé kan fún yín.
Ẹ no problem, á gbé ẹ̀mí wá gbé.
Okay, my name is Toyin Ogunwusi. I'm here to read the letter for today. So I am directed by the entire members of our family to bring you warm greetings. In the name of the Lord Almighty, we are seeking your permission to formalize the love and relationship between our humble son, Mr. Ayola, and our precious daughter, Princess Adesola Ogunwusi. Having carefully observed the couple, we are satisfied that the affection and love between them is deep, genuine, and God ordained. We pray that love, peace, mutual understanding, long life, and prosperity will abide in the proposed union. Can I hear amen, please? Yeah. God being our helper, we shall do all that is within our power to make your beautiful and amiable daughter comfortable, loved, and welcome in our family. We look forward to a most favorable reply at your earliest convenience. Yours sincerely.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún níṣẹ́jú kan, let's dance with her. Aṣọ tó bá dára máa rà fọ́mọ mi, dance. Gèlè tó bá dára kó rà fún tìyẹ. Bàbá lógún ẹrú, táyà wọ̀ fún ọgbọ̀n. Bàbá lógún ẹrú sẹ́, táyà wọ̀ fún ọgbọ̀n. Ọjọ́ tí a bá kú o, ọmọ làdé. Ọba lókè jẹ́ kọ́mọ wà wò lẹ́yìn nítorí ọmọ ọmọ láṣọ, ọmọ láṣọ ayé. Nítorí ọmọ láṣọ ayé. Ọmọ láṣọ, ọmọ láṣọ. Olúwa tó yí wá ṣerú ẹ̀, wá ṣe, wá ṣe, wá ṣe. Ó má ṣerú ẹ̀. Lórúkọ Jésù. Ẹ wo màmá Tóyìn. Ó má ṣerú ẹ̀. Olúwa tó yí wá ṣerú ẹ̀. Olórí wá ṣerú ẹ̀. Tóyìn ló ń jóyìn o. Kí ni màá rí fún o? Akọrin tó dùn tó dùn. Wípé aṣọ tó bá dára, máa rà fọ́mọ mi. Gèlè tó bá dára kó rà fún tìyẹ. Bàbá lógún ẹrú, táyà wọn fún ọmọ. Bàbá lógún ẹrú sẹ́, táyà wọn fún ọmọ. Ọjọ́ tí a bá kú o, ọmọ làdélé. Ọba lókè jẹ́ káyọ̀. Tóyìn Toyota. Ó tó, ó tó. Sórí ibi tó ń kọ́ sí yẹn mi ò trust wọn bẹ̀. Ìṣòro ìfẹ́ padà. Thank you for reading their letter so well and be directed to give you this. Ẹ jẹ́ bá mi bá.
Kí ni kí jọ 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 jọ? Orúkọ mi ni Ades Adcoic, àwọn kan máa ń pè mí ní Ades Labule. Mo kí gbogbo ẹ̀yin ará lé o, ojú tẹ fi ń wò wá ò ní fọ́ o. Ẹ ṣé.
Adex, ó tọ́jọ́ mẹ́ta, bàbá, kí ló wà?
Ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A ti wà ní ojú yín láti bí ọdún díẹ̀ sẹ́yìn, a dẹ̀ sì wà lójú yín náà. Iṣẹ́ oríṣiríṣi la ti ṣe, àwọn pé iṣẹ́ náà ti yí padà díẹ̀. Bóyá tí nígbà tí àwa bẹ̀rẹ̀, ó dẹ̀ látàyè abúlé la wà, ẹ la wà in the ghetto. O ṣé brother mi. Gbà tí mo yìí post video yẹn ní last 3 days, that was video yẹn pé 21 years old that day. So àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé, "Wow, thanks for bringing all this thing." So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lẹ́yìn ìgbà yẹn, a ti ṣe oríṣiríṣiríṣi aṣalanta, a ṣe Everybody Are You Ready, then a tún bá wọn ṣe àwọn tọmọ sí náà ṣe pẹ̀lú Chinko Ẹkùn lóríṣiríṣi. A ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adex, a rí pé ẹ̀yin gan gbórí wọlé sí ibi ayẹyẹ ìgbéyàwó.
Bí mo tẹ̀ ṣe kọ́kọ́ wọnú estate àti kọ́kọ́ wọnú reception yẹn, mo ti mọ̀ pé nǹkan tó dẹ́ndẹ́ la fẹ́ bá pàdé níbí ilé ni, because èèyàn tó invite mi gan, Tóyìn Kọ́ládé, ìyá mi nìyẹn, anytime, any day. Kò dẹ̀ sí ni bí Ọ̀ọ̀nìrìṣà ṣe máa ṣe nǹkan túrọ̀ àwa yóò ní sí ń bẹ̀, because Ọ̀ọ̀nìrìṣà has given full support to the youth.
And development entertainment in Nigeria generally. So all the support. So nǹkan táwa ṣe lénìí, ṣe ń pa àwọn máa entertain yàn, máa entertain àwa ni. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Èmi kan rí pàjọ gẹ́ni o. Ó yá, everybody, are you ready for Ìmọ̀dàtẹ́ rente? You must dance.
Let's take this picture very quickly.
50 40 10 5 0. Oya, ẹ ṣeun. Thank you very much, please.
Mo kí ẹ ìyàwó ẹ lẹ́sẹ̀ ó sùn. Wá rọ́mọ pẹ̀rọ níṣẹ́ Adéṣọlá wá ṣoríire. And all the Son and all the Holy Spirit. In Jesus' name we are praying. Àwọn tí wọ́n wà wájú àwọn ọmọọba náà ni. Ọmọọba fẹ́ ṣètọ́jú ọmọọba. Ẹ wá rọra bá mi ṣàdúrà tí yín fún. Pélé ọkọ̀ àsán sọ́wọ́ ṣe ń gbàdúrà bẹ́ẹ̀ ṣe dúró yẹn. Ẹ máa gbà á. Pélé ọkọ̀ àsán sọ́mọ. Àsán sálàáfíà. Àyè lẹ́fẹ̀ẹ́ mú fún wọn ní dá padà fún yín lókun o. Ayé ẹ̀gọ́ wọn ní fi sọ̀kò bànújẹ́ sí yín. Ilé ẹ̀kọ́ rójú. Ọ̀dẹ̀dẹ̀ ẹ̀kọ́ gbàyè. Ọmọ aráyè ò ní fi kan gbà kan lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Kristi Olúwa wa. Ẹ àwọn sisters yẹn fẹ́ tó 24. Mi ò dẹ̀ lè pé gbogbo yín. Kábíyèsí o. Wọ́n ní àyíká ọmọ fọlọ́mọ ṣùgbọ́n mo ti ka 36. Ẹ bá mi bò ó, ẹ bá mi bò ó. Veil up, veil up. Ta ló mú bòjú dání? Who is with the veil? Ẹ ó yá, ó yá. Ẹ fọwọ́ sí everybody, ẹ fọwọ́ sí. Torí ilé ọkọ ti yá. Kò sí wájú ilé Adéṣọlá, Olúwatóyìn, Mojísọ́lá, ọmọ Ògúnwùsì, ọmọọba ilé ọkọ ti yá. Ó ti yá o, ilé ọkọ ẹlẹ́dàá bá bẹ̀rẹ̀ sí ẹ lọ ilé ọkọ yá. Ó ti yá ilé ọkọ yá. Ó yá o, ilé ọkọ yá. Ó ti yá ilé ọkọ yá. Ilé ọkọ yá. Ẹlẹ́dàá bá bẹ̀rẹ̀ sí ẹ lọ ilé ọkọ yá. Kí Ọlọ́run ọ̀gá ògo kó máa bá Adéṣọlá wọlé. Ta ni ọmọ ògo yìí? Olúwa tí ó le tí ó sì lágbára. Olúwa tí ó lágbára ní ogun. Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà. Kí a jùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Kí Ọlọ́run ọ̀gá ògo jùlọ kó máa bá Adéṣọlá wọlé. Ta ni ọmọ ògo yìí? Olúwa àwọn ọmọ ogun. Òun náà ni ọmọ ògo láé àti láéláé. Daddy àti mummy, ẹ dìde ká ẹ wá ṣíjú. Ká ẹ tó ṣíjú, ẹ bá tún fọwọ́ kọ̀ ìyàwó. Torí owó la mi fẹ́ yàwó. Owó la mi fẹ́ yàwó. Owó la mi fẹ́ yàwó. Wọ́n mi ní sáà láti kó gbogbo owó inú pọ́ọ̀sì wọn sílẹ̀. Màmá wọn yóò ní kọ̀sálẹ̀ àpò. Ẹ tí parí iṣẹ́, ẹ ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ kà ní, ẹ má bínú, ẹ tún máa dìde. Grandpa, ó yá o, ẹ bá mi ká aṣọ yẹn sókè ní orúkọ tí ọmọ àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí.
Ń gbàdúrà nílùú Ìbàdàn, nílùú Ẹ̀gbá, ẹ gbàdúrà. Ìpẹ̀rù Akẹ̀sán, baálé ọjà, ẹ gbàdúrà. Jésù Olúwa wa. Amen. Please get up and take a picture with them.
Orúkọ mi ni Fẹ́mi Allen from Atlanta, Georgia, USA. Ìgbéyàwó gẹ́gẹ́ bí ó ṣe wà, ó ti pẹ́, and this one I'm fortunate to be part of the tradition. Ẹ jọ̀ọ́, excuse English me. It's a very classic one. Ó dáa gan, mo like it. And what I find out ni pé ó wà much more refined, and it was great honor to be part of a royal traditional wedding. So, and I enjoyed it. It was great.
Kí wàá ní àmọ̀ràn tẹ́ ní fún ọkọ àtìyàwó eléyìí tí wọ́n ṣègbéyàwó lọ́jọ́ tẹ́lẹ̀?
Well, ìmọ̀ràn tí mo lè ní fọ́kọ àtìyàwó ni pé wọ́n láti jẹ́ ọ̀rẹ́ ara wọn. Tí wọ́n bá ní èdè àìyedè, kí wọ́n make sure pé wọ́n yanjú ẹ̀ kan tó lọ sùn lálẹ́, kó má jẹ́ kó dijọ́ kejì. Olúkálùkù ó wá from different background, so nǹkan tá a máa ṣe ni pé it will be a very successful marriage tí wọ́n bá compromise, tí wọ́n meet ara wọn halfway. So therefore kò ní síjà, kò dẹ̀ ní sí anything like that. The marriage will work. So congratulations to the newlywed, and we pray that it will be a successful one.
Wọ́n kó ẹrù rẹpẹtẹ wọlé o. You will not have any reason to repeat this. Torí ọkọ ò ní kú mọ́ ẹ lórí. Ìwọ náà ní kú mọ́ ọkọ lórí. Ẹ̀yin méjèèjì ẹ̀ ń dàgbà, ẹ̀ ń dògbò, ẹ̀ ní dàgbà yà. Mo rí biscuit, mo rí sweet, torí gẹ́gẹ́gẹ́gẹ́ tí gẹ́ tí gẹ́ gbàgbà. Kò iṣu wá, wọ́n tún gbé sọ wá o. Wọ́n sọ pé lọ́mọ fẹ́, Adéṣọlá lọ́mọ fẹ́. Wọ́n sọ fún mi lọ́mọ fẹ́, Adéṣọlá lọ́mọ fẹ́. Because in Nigeria, ọmọdé kọ rẹpẹtẹ. Mo mọ Ngozi, mo tún mọ Kàfáyà o, mo mọ Chinyere, mo tún mọ Rísíkà. Wọ́n sọ fún mi lọ́mọ fẹ́, Adéṣọlá lọ́mọ fẹ́, lọ́mọ fẹ́, lọ́mọ fẹ́. Wọ́n nítorí tí nìkan la ṣe tó gbogbo ẹ̀ sílẹ̀. And the word of God is also there. I'm going to call you back to this table, but I need to get your ratification. Ṣé ká gbà á? Mi ò tí kò sẹ́ni tó tí fọwọ́ kan o. If you don't want us to receive it, we will not. But I know you are going to say yes anyway. Ṣé ká gbà á wọlé? Wọ́n ní ká gbà á wọlé. On that note, you need to go that way. I want to relocate you from Lagos to Abuja. Ẹgbẹ́ bá sọ fún ọkùnrin tó wà bẹ́ẹ̀ yẹn pé tí èèyàn báyìí tí kò ṣù lọlé àná kò lẹ́tọ̀ àti dé fìlà. Ẹ bá ń gbà fìlà ọwọ́ wọn wá. Can I have that cap? Bọ́mọ bá ṣe rí la ṣe ń dànù ẹ̀. Mo kí gbogbo ìdílé Ṣọ́rẹ̀mẹ́kún pẹ̀kú náwó. Torí ajé rọṣọ, ajé gbàjá òye. Ajé rọṣọ, ajé gbàjá òye. Ẹ bá mi yájé sí ọmọ tí wọ́n fowó wò. Ẹ bá mi yájé sí ọmọ tí wọ́n fowó wò rẹpẹtẹ. Ajé rọṣọ, ajé gbàjá òye. I'm giving you this cap so that as you go from Lagos to Abuja, anybody tí fìlà yẹn bá máa size orí ẹ̀, just place it on the person's head and get ready to spend the rest of your life with the man. Bí irú àwọn orí ẹ̀ gbórí sí sẹ́yìn, kọ́kọ́ kí ìyá ẹ̀dẹ̀ pé kò. Àwọn orí, ẹ̀mí sọ fún mi pé orí tẹ̀ ń wọ̀ ọ̀nà bẹ̀rẹ̀ ló wà. So you be rolling the cap, you put your hand into it and be rolling it as you go to where the man that you have made up your mind to live the rest of your life with is. Ó yá o. Torí gèlè odò bí ká mọ̀ ọ́ wé, ká mọ̀ ọ́ wé, kò dàbí kó yẹ ni. Mo ní ẹ Ìfẹ́ bí èjì tábàwọ́n ayé kan lè bàjẹ́ o. Olólùfẹ́ fẹ́ràn mi lọ. Agbábẹ́ máa bọ̀ láàfin, ẹ bá ọmọ bá wọ bedroom. Ẹ má wọ yàrá, ẹ máa bọ̀ láàfin sà. Now place that cap on his head. Ẹ di orí yẹn mú síbẹ̀ kó o pè é ní orí rere.
Ibẹ̀ náà lè máa dúró sí.
No, you don't need to kneel down. With your two hands, put the cap on his head.
Princess, ẹ ra process.
Call him a good head. Call him your best friend. Call him your pastor, your prophet, your priest. Call him the father of one of your children. Call him your husband for life. And so shall it be. In Jesus' name we pray. My brother, wọ́n dé fìlà fún yẹn dẹ̀ gbórí kalẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ tọwọ́ bá kó kẹ́ kó fúyàwó yín. Ẹ fún létí ẹ card, ẹ fún pin number. Ẹ fún token kẹsàn combination tó wà ní. Ah. Ẹ mọ̀ pé àtẹ́wọ́ mi gbalaja, mo fi agbowó ọkọ̀. Àtẹ́wọ́ mi gbalaja, mo fi agbowó ọkọ̀. Àtẹ́wọ́ rẹ̀ gbalaja, mo fi agbowó ọkọ̀. Ẹ gbọ́wọ́ sílẹ̀. When the money is okay, you can look back. If not, you make them. Ẹni kan fowó yẹn kàmí sí the only currency that has. Are you ready? In the name of the Father, let it be at the tip. And of the Son, let it get halfway. Shake it a bit. Ayola, shake it now, shake it. She will tell you, "Stop it, I like it. Stop it, Joe, I'm enjoying it." I know the Holy Spirit and the children of God say, "Amen." Ọmọọba now reciprocate on his finger in the name of the Father, and of the Son, and of the Holy Spirit. Amen. Distinguished ladies and gentlemen, with joy in my heart, I introduce to some and present to others on this eighth day in the month of March, year 2020. My brother, Mr. Ayola Owolabi Enitan, and Princess Mrs. Adesola Oluwatoyin Mojisola Shoremeko. Ayola, you may peck your bride. Peck ni o mọ́nu makeup kú o. Ó tó. Ó tó. Ṣẹ́rí, ṣe ló ń ṣe mouth to mouth collision ìgbògà. Get behind your cake. Get behind your cake. Ẹ ní fọ̀tá ṣọ̀rẹ́. Ayé ò ní yé sí yín láàárín. Ohun tẹ́ ẹ nílò láti dúró dédé, tẹ́ ẹ máa fi rí Ọlọ́run lójú kojú. Ọlọ́run kò fi fún yín. Ilé yín kó rójú. Ọ̀dẹ̀dẹ̀ yín kó gbàyè. So shall it be. In Jesus' mighty name. Congratulations. Where is my photographer? The love of God and the sweet fellowship of the Holy Spirit rest and abide with you now and forevermore. And surely God's goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the presence of the Lord forever. And the people of God will say, Amen. Thank you. We can move to the reception now. Baba ọbẹ̀ yọwọ́ o, Mommy ẹ yọwọ́. Adéṣọlá, enter into your permanent place of abode.